Ẹlẹ́fẹ́ gba Prado, ẹ fẹ́ gba jíìpù, ẹ fẹ́ gba 4Runner, millions of naira. Ẹ dákun, nígbà tí ẹ bá fẹ́ dun iyì ọba tẹ́ ẹ ti ń gbé billions of naira sílẹ̀, ọ̀nà ìdàlẹ́ ò ní dépò tẹ́ ẹ ní lọ fi ojú bí tán ti ń wa góòdì wọn ìjọba àbí kó fi wọn Fúlàní kan máa wà. Ẹ jẹ́ pé wọ́n kẹ́ ẹ ní wòlíì olójú kan yẹn ti tún sọ̀rọ̀ báyìí. Ẹ̀yin náà forí kò kékeré ni Olúwo ń ṣe lọ́wọ́. Bí àwọn ìwà burúkú yìí bá ń tẹ̀síwájú, ilẹ̀ Yorùbá ń bàjẹ́ lọ́nu ni. Wọ́n ní bàbá ti kékeré pẹ̀ka ìrókò, ẹbọ ni màá ń gbà lọ́wọ́.
Ní gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Gbogbo nǹkan ni ètò wà fún, ṣùgbọ́n èyí tí mo fẹ́ sọ lálẹ́ yìí, Ọlọ́run ló rán mi wá o. Mo dẹ̀ máa sọ àṣírí ọ̀rọ̀ mẹ́. Mo kí wa pé ẹ kú ọjọ́ mẹ́ta, torí pé ẹ kú ilé là ń kára lé o, ẹ káàbọ̀ là ń kérò ọ̀nà. Èmi á máa sọ wípé kógbókógbó lòun agogo dùgbẹ̀dùgbẹ̀ báyìí lòun akérègbè ayé ẹ má mú mi lóhùn, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tẹnu mi lálẹ́. Èmi á máa sọ pé èmi nìjì látẹnìkan ò lè gbé mọ̀nàmọ́ná tí sojú ọ̀run mọ̀nà, akọni ẹlẹ́rù, ejò tí ń bẹ lórí àpáta tí ń dún kòrúkòrú, bàbá ẹni tí ó gbé mi tirẹ̀. Ìjì ayé ò ní gbé ẹ lọ́mọ. Ẹ ká alẹ́ lẹ́ẹ̀kan sí i. Ṣe rí ọ̀rọ̀ tá a fẹ́ sọ lálẹ́ yìí? Ókè, ẹni mi ti sọ orúkọ mi. Èmi ni wòlíì ọmọọba Bíọ́dún. Wòlíì ọmọọba Bíọ́dún. Ókè, ọmọ fún mi ní tẹ́ fẹ́ gbọ́nù, mo lè ti sọ. Dádì mami, ọ̀rọ̀ ta lẹ́yìn máa lágbára díẹ̀. Gbé àtìtà kó o jókòó àbí àpótí ló mọ̀ sí. Bóyá chair àbí bench, má dá nìkan wo ètò yìí. Torí mo fẹ́ yànnàná àwọn ọ̀rọ̀ kan lórí ìrìn àjò yìí o. Kí n tó wọ orúkọ àwọn èèyàn, akí ìdílé kábíyèsí ní Ọwá Ọbọ̀kún ti Ìjẹ̀ṣà land lẹ́ẹ̀kan sí pé bàbá ti lọ wàjà, ó ti sinmi. Ṣùgbọ́n kò sí bí ọba bá wàjà nílùú, àwọn ìdílé kan ni wọ́n máa bọ́ síbẹ̀. Ǹjẹ́ ṣé lóòótọ́ a sì ń fòótọ́ ṣiṣẹ́? Ẹ̀yin aráàlú, ẹ wo bí àwọn ọba ti ń ṣe lákòókò yìí. Ṣé wọ́n yẹ fún ọba lóòótọ́? Ẹ̀yin àwọn náà kọ́, torí pé gbogbo ohun tẹ́ ẹ ń lò láti fi yan ọba, ẹ ti tàbùkù ẹ̀. Ọ̀rọ̀ mi dálé gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe lálẹ́ yìí. Ọ̀rọ̀ mi dálé gbogbo oníṣẹ̀ṣe lálẹ́ yìí. Bí a bá sọ pé àpèrè ọba pé oníṣẹ̀ṣe lónìí, dádì mami, ṣé lóòótọ́? Kí ni àwọn oníṣẹ̀ṣe yẹn, kí ni ìgbésẹ̀ tí wọ́n ń gbé láì bà orúkọ ara wọn jẹ́? Àwọn special person tán máa ń yan ọba nílùú, àwọn afọbajẹ, ẹ dákun, ipò wọlé wà? Ǹjẹ́ sí ẹnu yín tọrọ? Constitution wo lẹ ń wò lẹ fi ń jọba? Ṣebí ọmọ oyè lẹ máa mú, tẹ máa mú lọ sí councils of obas. Even that form that you are selling, gbogbo àwọn ọmọ oyè tó bá jáde nínú ìdílé yẹn, ó yẹ kí gbogbo wọn ṣe kí ni o, kí orúkọ wọn ti wà ńlẹ̀. Màmá, torí pé ẹ ṣí ẹ program yẹn lẹ́ẹ̀mẹ́wàá, gbogbo ibi ẹ bá tẹ̀ láyé, ẹ ò rógo Ọlọ́run lò. Ẹ gbọ́ ìdí tí mo fẹ́ sọ̀rọ̀ nípa Ọwá lẹ́ni tí ó bòkun ti Ìjẹ̀ṣà land.
Ìyẹn ni pé ibi tí ìpè reality, ibi tí ìpè mi wòlíì Bíọ́dún Ọmọfúnmi ti wá ni. Ibi tí mo ti yan ìpè, ibi tí mo ti kọ́kọ́ gbọ́ láyé pé Ọlọ́run pè mí sí ojú ìṣe ni. Òun ló jẹ́ kí n lè ní ẹnu láti lè sọ pé Ọlọ́run o, kí ló ń ṣẹlẹ̀ ní agbègbè yìí? Bí mo bá tilẹ̀ jẹ́ ọmọ bíbí ìlú Oǹdó, torí máa ń sọ fún gbogbo èèyàn pé èmi lógo Oǹdó, mi sì ní borúkọ ìlú mi jẹ́. Ṣùgbọ́n kí ni ìgbésẹ̀ tí ẹ̀yin tí ẹ̀ fọba jẹ tẹ́ ní àṣẹ lórí àpèrè? Ìjẹ́ ẹ pé Ọlọ́run yín àbí ọkọ̀ bọ̀rọ̀gìnì lẹ́ ń fẹ́? Ṣé ọkọ̀ lẹ́ ń fẹ́ ni àtọwọ́ kí ìlú ó má tò, kí ìlú ó má sinmi, kí eku ó má ké bí eku, kí ẹja ó má ké bí ẹja, èèó, kí ìlú ó má fararọ? Àìṣe bó ti tọ́ àti bó ti yẹ, òun ló jẹ́ kẹ́ ẹ pàdánù agbára sọ́wọ́ àwọn òṣèlú ọlọ́dún 8. Ìrìn àjò yìí ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kọ́mọ oyè ó lọ síta gbangba kẹ́ ẹ lọ yẹ̀ wò pé ǹjẹ́ ó yẹ lọ́mọ oyè. Ṣèbá ní orí ilẹ̀ ni wọ́n ti máa ń sọ̀rọ̀ ilẹ̀. Kí ló fa afẹ́jọba táwọn kan kóra wọn jọ làbújá? Ẹ̀yin afọbajẹ́, ẹ bá mi pín ọ̀rọ̀ yìí lọ fún gbogbo ọmọ Ọbọ̀kún tí Ọlọ́run sọ nípa wọn. Kì í ṣe pé à ń gbàdúrà pé kí ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àbí ẹlẹ́sìn Mùsùlùmí ó bọ́ síbẹ̀. Ṣùgbọ́n tó máa mú ilẹ̀ Yorùbá sinmi ogun, tó máa mú wa bọ́ jáde kúrò lóko ẹrú nígbà tí àwọn ọ̀jẹ̀lú tán bá jẹ̀lú tán tún padà sọra wọn dọba. Kí la wá ń retí? Mo ní kí là ń retí? Ṣé ẹni tó fi tán ní ká wá mú fọ́ọ̀mù? Ẹ̀yin afọbajẹ gbọ́ o, ọba council of Ọ̀ṣun State, ẹ̀ka alẹ́ o, wòlíì Bíọ́dún Ọmọfúnmi ti dé o, àwíkòkò lójú ọlọ́rọ̀, mo ti dé, ẹ̀mí mímọ́ ti dé o, olùtúnà àṣírí, ẹ̀mí mímọ́ ti dé o, olùtúnà àṣírí. Àṣírí yín ò lè bò bí ẹ bá ń ṣe bí, àṣírí yín ò ní bò. Wọ́n ní kí ọmọ oyè ó wá submit fọ́ọ̀mù ní 300,000, ṣùgbọ́n kẹ́ ẹ bá lè ṣe màgòmágó àti former deputy tí a ò pè lóyè, ẹ wí fún kọ́mọ̀ kú o, ẹ sọ̀rọ̀ ènìyàn fẹ́ pànìyàn rèé o. Ìwísí à pé nǹkan Ọlọ́run ò bá wí, ènìyàn gbogbo ẹ má mà wí. Nǹkan Ọlọ́run ò bá sọ, ènìyàn gbogbo ẹ má mà sọ. Ẹ jẹ́ ká wò ó dáadáa. Ṣé kò ti lówó lọ? Ọ̀rọ̀ yìí yóò kan gómìnà Ọ̀ṣun State. Sẹ́ẹ̀mà Adélékè ni, Adélékè gbani ẹ̀gbọ́n rẹ̀ tó ṣèjọba lọ́ṣun State, vice governor, òun ló tún fẹ́ padà wá jọba. Ọlọ́run ní o yẹ lọ́ba o, mi ì mọ tàwọn tó kù. Bẹ́ẹ̀ ti ń sáré, ẹ máa gbọ́ Arẹ́gbẹ́dà, Arẹ́gbẹ́ṣọlá dà. Ẹ̀yìn tó kàn, Barrister, ẹ sòótọ́, ẹlẹ́fẹ́ gba Prado, ẹ fẹ́ gba jíìpù, ẹ fẹ́ gba fọ́rọ̀nà, millions of naira. Ẹ dákun, nígbà tí ẹ bá fẹ́ dun yìí ọba tẹ́ ẹ ti ń gbé billions of naira sílẹ̀, ọ̀nà ìdálẹ́ ò ní dépò tẹ́ ẹ ní lọ fi ojú bí tán ti ń wa góòdì wọn ìjọba àbí kó fi wọn Fúlàní kán máa wà. Ẹ dákun, Kí ló wà lórí oyè ọ̀hún? Ṣèbẹ́ ẹ fẹ́ lọ sí ìlú yín ni? Ṣèbẹ́ ẹ fẹ́ kó àwọn yín láti máa gbà wọ́n nímọ̀ràn? Ṣé ipò ọba wa jẹ́ ipò tí ayé ń bàjẹ́ ni? Ọládélé Ọlámipẹ̀kun, God bless you. Àmín. Ẹ bá mi ṣí ọ̀rọ̀ ìrẹsẹ̀ bí ẹ̀ka alẹ́. Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ lẹ́nu èmi wòlíì bí ọdún ọmọ fún mi yìí o. Ẹ rí i pé mo korúkọ ìyá mi síta torí ẹni tí ó kó pọ̀. Kí la fẹ́ gbé, kí là ń jù? Ẹ dákun, àwọn tẹ́jọ wà mẹ́, gbogbo ibi tẹ́ ẹ dé l'Àbújá lọ́lọ́run ti tú láṣìírí. Gbogbo bẹ́ẹ̀ ó dáa kọ́mọ oyè ó sáré kiri torí ipò ọlá lọ́ba. Ṣùgbọ́n kí ló dé tẹ́ ẹ bá lè rí oyè jẹ ìtàn ní kọ́ńtà ní 300,000, ẹ ní 11 million ní kán wá fi submit fọ́ọ̀mù. Ẹ béèrè lọ́wọ́ Adeleke ayi Jackson gómìnà, ṣé o mọ̀ pé ọmọ ìjọ kan náà lèmi àti rẹ? Ṣé bọ́lá òun ti wínú? Ṣé bá a ti yan Sọ́ọ̀lù nìyẹn? Èèó, ṣé bá a ti yan Dáfídì rẹ nì? Ẹ jẹ́ àṣòtítọ́. Ẹ̀yin afọbajẹ́ ọwọ́ Ọbọ̀kún Ìjẹ̀ṣà land, gbogbo ọmọ ọwọ́ Ọbọ̀kún okun ọ̀rá o, ìpẹ̀lẹ́ lálẹ́ yìí o. Wòlíì wí sí yẹn ké kí ìlú yín bá fẹ́ gbòmìnira, kí eku á ké bí eku, kí ẹ bá mú ẹni tí ò yẹ lọ́ba tó ẹ bá fi jọba, ẹ ṣẹ̀gbọ́n àti èpè o. Ṣùgbọ́n mò ń sọ ọ́ pé bí kékeré yóò ti kú, bẹ́ẹ̀ làgbàlagbà ó máa ṣàìsàn, ẹ ṣèpè mi ìṣèfẹ̀gún lélẹ̀. Ṣùgbọ́n iṣẹ́ tá a bá rán ikọ̀ ni kò gbọ́dọ̀ pa ikọ̀. Àkókò yìí ti tó ní ilẹ̀ Yorùbá kí Ọlọ́run fúnra ara rẹ̀, kí Elédùà fúnra rẹ̀ kó máa yan ọba fún wa. Èyí tẹ́ ẹ lẹ́yìn lọ́jọ́ kìíní àná tẹ́ ẹ ní ẹ̀yìn làrẹ́ kan ọmọ ìní òṣèdí bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ẹlòmíì, ẹ wo bí tán bá yín dé. Àìfẹ́nigbẹ́ni àìfẹ́niyàn pènìyàn ní mẹ́mẹ́ra ọkọ sẹ́mbà ń tẹ́wọ̀lù. Ẹ mọ iye ọba tán pa lẹ́kìtì, ẹnu ọba ò kálù mọ́, nítorí pé ńgbà tó jẹ́ pé owó náà fi ń jọba. Ẹ̀yin aráàlú ẹ̀sìn láṣẹ lọ́wọ́. Ǹjẹ́ ńgbà fẹ́ yanba tẹ́ ẹ jọba ní bòńkẹ́lẹ́, ẹ̀ ń fi 20 billion 100 billion jọba. Ẹ gbé orúkọ ọmọ yẹ jáde, ṣé kò sí pásítọ̀ mọ́ ni? Ẹ jẹ́ káwọn tó ní àpèrè, ẹ jẹ́ ń wọ ọba jáde. Àìmọye ọba tá a mọ̀, wọ́n bá ti dórí àpèrè tán, wọ́n máa lọ máa fọlọ́pàá kó àwọn èèyàn tí wọn ò jẹ́ dórí oyè. Ṣé àpèrè là ń ní yìí àbí èpè? Ṣé orí ìtẹ́ baba ńlá ilẹ̀ Yorùbá la wà yìí? Ṣé bí a ti ń yan ọba aládé rèé, igbákejì òrìṣà, ṣé bá ti ń yàn nù? Kí ló dé tó jẹ́ pé gbogbo ará ìlú òyìnbó ẹ̀ tí ẹ fẹ́ mú àgbẹ̀ kankan jọba mọ́? Ẹni ò lówó lọ́wọ́ ò gbọ́dọ̀ jọba. Nítorí pé bá a bá yàn án dáadáa yóò máa mẹ́hẹ, torí pé wọ́n ti mọ ibi tá à ń lọ ni. Wọ́n wá ń kóra wọn síbẹ̀. Ìgbà kan Tinubu ní fìyàn jọba. Tẹ́ ẹ̀ bá tún sọ́tọ̀ ọwọ́ Ọbọ̀kún wo ẹni tọ́lọ́hun ò pè síbẹ̀, bẹ́ẹ̀ bá fi jọba, bẹ́ẹ̀ bá fi jọba, a ó fèrè jọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀ mo la ó fèrè jọ. Ìtẹ́ ìwé lọ́kàn yín bẹ̀rù. Ẹ fi pásítọ̀ ńlẹ̀, ó ti gbowó. Àdàbí bí n bá gbowó lọ́wọ́ èèyàn kan lọ́lọ́run ò ní ṣèdájọ́ fún mi. Ṣùgbọ́n bó bá jẹ́ pé Ọlọ́run ló rán mi, gbogbo ayé ní wò mí yò. Bó bá jẹ́ Ọlọ́run ló rán mi lóòótọ́, gbogbo ẹni bá wí bẹ́ẹ̀, bí ẹkún bí ẹkún báyìí ní máa ń ṣe gbére, ẹkún ò ní tán lé wọn ni o. Bí ijó bí ijó báyìí ní máa ń ṣe wèrè, wèrè ò ní kúrò nínú ìran rẹ̀.
Ẹ̀yin ọmọ ọwọ́ Ọbọ̀kún, ẹja kọrin. Ó ní ọwọ́ Ọbọ̀kún rémi o, Ìjẹ̀ṣà Ọbọ̀kún rémi o, Ìjẹ̀ṣà ò fẹ́ràn ọkà bí iyán. Ẹ dákun, ṣé ẹ fẹ́ máa jẹyán ẹ fógun? Ṣé ẹ fẹ́ máa jẹyán? Ṣé ẹ fẹ́ wàhálà? Mo ti sọ fún wa nínú àwòrán tó kọjá lọ pé mò ń padà bọ̀, ntí Ọlọ́run rán mi sí ìlú Ọwá Ọbọ̀kún Ìjẹ̀ṣà land. Àwọn alálẹ̀ ìlú ní kí n wí fún yín pé yóò lè díẹ̀ o. Ẹ ti mọ́ bá even this guy, vice governor yìí, Ọlọ́run tiẹ̀ fi wọ́n mọ̀ mí dáadáa ní tiẹ̀ ni. Ọlọ́run fi ẹ̀wọ̀n mi ni gbogbo àfọ̀bàjẹ́. Ẹ ṣí ẹ program yìí. Orúkọ rẹ̀ mo wá lọ dáadáa ni. Wọ́n ní tá a yàn ọ́ sí o ti ṣe. Prince Clement Adetuyi, former deputy of Ọ̀ṣun State. Ọlọ́run ní sọ fún yẹn má fi jọba o. Kì í ṣe pé bóyá ó jẹ́ apààyàn, kì í ṣe pé bóyá ó jẹ́ ó pa mí lọ́mọ, kì í ṣe pé bóyá ó ṣiṣẹ́ ibi tì mí, kì í ṣe pé bóyá mo rí nǹkan kan mọ́ lọ́wọ́. Ṣùgbọ́n tọ́lọ́run ní ìwé fún yín pé kò yẹ fún àpèrè. Ẹ̀yin Gbàmí Abraham, God bless you. Mi mọ́mọ́ yẹ yín o, ṣùgbọ́n Ọlọ́run fòun wọ̀n mí, ó sì ń sáré. Kódà wọ́n ní ẹ máa ń joyè nǹkan. Ẹ gbọ́ dáadáa, ẹ bá mi ṣe ọ̀rọ̀ yìí. Ìlú tiẹ̀ ò ní í dahoro. Wọ́n ní wọ́n máa ń joyè kan nílùú yẹn kí ọba ó tó gbà pèrè. Ẹ ti lẹ́gbẹ̀ẹ́ ẹ̀yìn bẹ́bọ jẹ́, ẹ ti lọ fi joyè yẹn. Ẹ wo Adétuyì, àbí kí náà pè ọ́? Bó o bá níyàwó, ìyàwó rẹ jẹ́ kí ó tètè sọ fún ọ. Màá sọ àsọtẹ́lẹ̀ yìí bó o bá wá di ọba. Máa wò ó, ò ní rí kú ọmọ o, mo gbàdúrà fún ẹni. Ṣùgbọ́n bó o bá wá ṣagídí tó ló fẹ́ fi ènìyàn mímọ̀ sọ̀rọ̀, ìgbọràn sàn jẹbọ rúrú lọ. Kò lẹ́bọ bẹ́ẹ̀ ni kò sì létùtù. Bí gbogbo ènìyàn bá wà nígbà mo ṣe prógámù fún Akérédolú lọ́jọ́ kìíní àná, mo sọ ìgbésẹ̀ àtohun tó yẹ kó ṣe, ṣùgbọ́n torí agídí ọkàn, kí mo pè é, torí agídí ọkàn, òun ló jẹ́ kó lọ sọ́run àrèmábọ̀. Mo tún sọ eléyìí náà, ṣùgbọ́n ẹ̀yin ọba tá ẹ wà nítòsí wọn, Ọọ̀ni of Ifẹ̀, Àtájà ti Òṣogbo, Tìmì ti Ẹdẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ pé wọ́n kẹ́ ẹ ní wòlíì olójú kan yẹn ti tún sọ̀rọ̀ báyìí. Ẹ̀yin náà forí kò kékeré ni Olúwo ń ṣe lọ́wọ́. Ọ̀rẹ́ sì ní gbogbo yìí o. Ẹ̀yin tẹ́ kóra yín jọ, ẹ jẹ́ n kà wọ́n bẹ̀rẹ̀ tí mi ní dárúkọ wọn. Fún mi ní orí ọ̀fẹ́ láti dárúkọ wọn. Kì í ṣe bíi tójó. Bàbá Davido náà wà mẹ́, mi ò dárúkọ wọn. Chief of Staff Ọ̀ṣun State, ìwọ náà wà mẹ́. Barrister, Commissioner of Local Government and Chiefs, ẹ̀yin náà wà mẹ́ o. Gbogbo yín ni ìdájọ́ dúró dè, kì í ṣe ìdájọ́ kékeré o, ìdájọ́ tó gbóná. Mi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ. Ìdájọ́ kí mo pè é, ìdájọ́ tó gbóná. Ẹ má sọ ipò ilé yín nù kíákíá.
Ìtẹ́ yẹn máa gbóná bí ẹ bá yan arákùnrin yìí síbẹ̀ o. Ìgbọràn sì sàn jọba rúrú lọ. Mò ń kéde rẹ̀ báyìí ní Ọwá Ọbọ̀kún Ìjẹ̀ṣà land. Mo kí gbogbo ọmọ wa Ọbọ̀kún Ìjẹ̀ṣà land. Ẹ pọ̀ káàkiri gbogbo àgbáyé. Ìlú tó bẹ̀rù Ọlọ́run ni, ìlú tó sì mọ Ọlọ́run ni. Àìmọye pásítọ̀ tó jáde ńbẹ̀, àìmọye wòlíì. Wọ́n ní bí ọwọ́ bá ọmọ wa bí Ọbọ̀kún àbí ọmọ Iléṣà kó bá beégún ojú ọ̀ràn kó yọ. Èyí tó pọ̀ jù nínú yín Ọlọ́run lẹ̀ ń sìn. Ṣùgbọ́n mi ò sọ̀rọ̀ bí wòlíì pé pásítọ̀ ló ní ìpèrè, ṣùgbọ́n mò ń sọ sínú ayé yín pé àpèrè yìí ẹ fò títọ́ ṣe. Gómìnà ó kú, ọba ìlú ó kú, ọmọ rẹ̀ mẹ́ta máa kú. Bẹ́ẹ̀ bá parọ́ mi ì sẹ́gbẹ́ nítorí ní wí ni mò ń sọ, torí pé bẹ́ẹ̀ bá kọ̀ ẹ ṣòtítọ́, ẹ jẹ́ kọ́rọ̀ yìí káàkiri, ẹ dàpọ̀, ẹ jẹ́ ó káàkiri, ẹ jẹ́ ó dọ́dọ̀ àwọn afọbajẹ́. Sẹ́ńtọ́nà mi Elédùmarè Elédùà, ọba tá a pè nílé tó ń dáhùn lájò, ọba tá a pè lájò tó ń dáhùn nílé, olójú gbáròyé tí ń wo gbogbo ènìyàn, elétí gbáròyé tí ń gbáròyé gbogbo ẹni. Ṣùgbọ́n ẹ ti mọ bá kí gbogbo nǹkan tó lọ. Ọ̀rọ̀ ni mò ń sọ yìí o, mo tún wí lẹ́ẹ̀kan, bó bá jẹ́ pé mo gbowó lọ́wọ́ ẹnikẹ́ni nínú gbólóhùn tí mò ń sọ yìí, màá sọnù tìrantìran. Ṣùgbọ́n bí mi bá gbowó lọ́wọ́ ẹnikẹ́ni, ẹni bá ro bí rò mí tó ní wòlíì yẹn ti gbowó ni, yóò rí kú ọmọ ni. Tẹ lọ́ọ̀fù yẹn, bá mi tẹ láìkì, torí pé Bíbélì ní ká wádìí ohun gbogbo dájúdájú, ká di èyí tó jẹ́ òtítọ́ mú. Ẹ ṣí ọ̀rọ̀ yìí, ẹ ṣí ẹ̀ dáadáa káàkiri, ẹ jẹ́ lọ káàkiri, nítorí pé bí àwọn ìwà burúkú yìí bá ń tẹ̀síwájú, ilẹ̀ Yorùbá ń bàjẹ́ lọ́nu ni. Wọ́n ní bàbá ti kékeré pẹ̀ka ìrókò, ẹbọ ni máa ń gbà lọ́wọ́ ẹni. Ẹbọ ló máa ń gbà lọ́wọ́ ẹni. Ṣùgbọ́n awífúnni kó tó dání, àgbà ìjàkadì ní ẹ má fẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́dún ẹni tá a yàn tá a pè ẹ mọ̀ ọ́n. Ṣùgbọ́n sórí lọ́jà tán lọ fi ọ́ jẹ yẹn, ó jẹyà kọ̀rọ̀ tẹ́ ẹ lọ gbégbá yẹn. Jẹ́ n sọ àsọtẹ́lẹ̀ tí mo ní mo fẹ́ sọ fún ọ. Bó o bá fagídí gorí oyè ń, ọjọ́ tó bá ti pọ́dún kan lórí oyè lójú méjì rẹ̀ ó fọ́ ẹ ṣèpè bó ti máa lo ayé rẹ̀ ń bẹ̀ nù. Mú kan nínú méjèèjì nínú kò lò ó. Bí wòlíì bá gbóná bí ẹlẹ́gbàá ṣẹ̀pọ̀nà kò lè yí padà. Bí babaláwo bá gbóná tí ń pọná tí ń pọ̀fọ̀ kò lè yí padà. Bá ẹni tí ń bẹ lórí omi dẹmi dèkè, tí ń bálẹ̀ wí, tí ń bá tẹ̀gùn wí, tí ń lọ sọ́run keje lọ sọ̀rọ̀. Èmi wòlíì Bíọ́dún, wọ́n máa ń wí pé aládùúà lọ̀gá wòlíì, ìrọ̀lẹ́ pa àsọtẹ́lẹ̀ rèé. Bá a bá dẹ̀ sọ àsọtẹ́lẹ̀ fún ènìyàn, bá a bá ti sọ àsọtẹ́lẹ̀ fún yàn, bó bá ti gbọ́, bó bá wá tẹ̀sẹ̀ àgẹ̀rẹ̀, bó ní ọmọ odó, ó ní ìyá odó létí kò fi gbọ́ràn, póun ò ní gbọ́, ó kò ń kọ àtẹ́lẹ́dàá rẹ̀. Àwọn tí ò gbọ́ lánàá, àwọn dà, wọ́n ti wà ní mọ́ṣúárì, wọ́n ti wà ní sẹ́mẹ́ntìrì. Ògo ọmọ rẹ ò ní wọ sẹ́mẹ́ntìrì. Mo ní ògo ọmọ rẹ ò ní wọ sẹ́mẹ́ntìrì. Àwọn àyè kan wà. Àmín Jésù. Àwọn àyè kan wà tó jẹ́ pé ènìyàn kan ò lè kú gìrì wọ́bẹ̀.
Àwọn àyè kan wà tó jẹ́ pé Elédùmarè fẹ́ràn rẹ̀ gan. Kí n tó kọjá sínú àsọtẹ́lẹ̀ election tó ń bọ̀ lóńdó, mo máa sọ àsọtẹ́lẹ̀ mẹ́, torí election tó fẹ́ ṣe lóńdó, wọn ò tí ì dìbò, wọn ò tí ì dìbò, wọn ò tí ì mọjọ́ ìbò, wọ́n dẹ̀ ti dìbò tán, wọ́n ti mẹni tó wọlé. Ẹ̀rọjú ayé bí èdè lórílẹ̀‐èdè yìí fẹ́ dára. N tó dùn mí jù òun làwọn wòlíì tẹ lọ ń sábà tẹ́ ń gbàdúrà fún yín pé ẹ ti wọlé. Òun làwọn olùṣọ́ tẹ lọ ń bá tẹ́ ń pè Ọlọ́run ọ̀ṣọ́bà. Àmọye màlúù tẹ́ ti rà. Oh my God. Ẹ bèrè lọ́wọ́ wọn. Ẹ bèrè lọ́wọ́ ayé dáadé, màlúù mélòó lẹ ti rà? Mo máa ń sọ àsọtẹ́lẹ̀ síbẹ̀. Aràn mi sí yín. Ó ẹ jẹ́ n parí ti ọwá yìí. Ẹni ẹmẹni tí àánú rẹ̀ ṣe mí jù. Ẹmẹni tí àánú rẹ̀ ṣe mí jù nínú ìrìnàjò yẹn. Ó lè jẹ́ olóòótọ́ o, ṣùgbọ́n má jẹ́ kí ayé kan fi nǹkan rẹ́dẹ̀rẹ́dẹ́ rẹ́ o. Ṣé kí n dárúkọ ẹ? Ẹ sà, ẹ má lọ́wọ́ ń bẹ. Ẹ má jà kọrin pé ìwọ náà lọ́wọ́ ń bẹ, ìwọ náà lọ́wọ́ ń bẹ. Bí ìlú yìí ti fẹ́ ṣubú, má lọ́wọ́ ń bẹ. Ẹ sà, ènìyàn gidi dẹ̀ ní ẹ o. Ọlọ́run sọ fún mi pé ènìyàn gidi gan tí kì í gbẹ̀bí fáláre. Ó yọ ọdẹ, but Ọlọ́run fẹ́ràn ẹ gan. Èmi ò mọ wá tó wá sun ẹ débẹ̀. Ó ní Alhaji Lateef Bakare Barrister. Ok. Àti ok, Alhaji Lateef Bakare. Bọ́ ti kọ́ fún mi ni mo lọ sáà tí yín ni. Ìgbà tí mo gbórúkọ yín nínú ìran yẹn. Àti Barrister Dosunmu àbí Dosunmu àbí Dosunmu àbí something like that. Tí Dosunmu, Doxu, Barrister Dosunmu. Gàgàgà Barrister Dosunmu yìí. Ọlọ́run fẹ́ràn yín gan ni o, èyí méjèèjì. Ṣé o rí àwọn tó kún bẹ́ẹ̀ yẹn? Àwọn àrígi ṣẹ́gi tẹ́ ẹ ti ṣẹ́gi, tọ́lọ́run sì máa yẹ̀ yín gi, tẹ́ ẹ máa gba ìdájọ́. Ẹ̀ ń ṣe é ṣe ó dùn mọ́ yín. Àgàgà wòlíì kan wà mẹ́. Ìwọ ní ká lọ gbẹ̀mí ẹlẹ́mìí. Ah! Ṣé ìránṣẹ́ Ọlọ́run? Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́. Ẹ ní kí ẹ̀gbọ́n àtàbúrò. Ṣé ẹ mọ̀ pé bọ́ẹ̀ ti ń wí ogun ọ̀run gbọ́? Orí òkè lèmi ń gbé, níbo lẹ̀yin ń gbé? Níta ń sọ ní kọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ pé ojú Ọlọ́run tó? Sọ pé ojú Ọlọ́run tó. Èmi wòlíì bí ọdún ọmọ fún mi ni. Mo ní ojú Ọlọ́run tó. Ẹ jẹ́ gbé gọ́gùn kúrò kó ba lè rí mi dáadáa. Ojú Ọlọ́run tó. Ohun tójú ènìyàn kan kò mọ̀, ojú Ọlọ́run mà tó. Ẹ má pè mí torí mọ̀ pé máa wá nọ́mbà mi kiri. Ṣebí ẹni ayé assassin, ẹni Fúlàní, ẹni bandits. Ẹ̀ta ìbọn kan ni mo jẹ ní kò pé méjì. Bí mo bá kú ènìyàn mìíràn á dìde. Baálẹ̀ ẹ̀san yín kò gbóògùn, ẹ̀san áké o. Jackson Adeleke, ẹ̀san yín kò gbó. Tẹ́ bá kọ́wọ́ bọ̀, ẹ̀san yín kò gbóògùn, ẹ̀san áké o. Kẹ́ bá lè máa gborí ìyìn lọ. Èyí tí Mákindé ṣe, àbí? Agbọ́mọdé burúkú ń bojú wẹ̀yìn. Ṣé o rò pé ọjọ́ tá a bá gbé bólúwéré ló máa pa? Jẹ́ ń sọ tuntun fún ẹ. Gbogbo yín, ẹ wo ohun tí Ọlọ́run bẹ̀ lọ́wẹ̀. Ọlọ́run ló bẹ̀ lọ́wẹ̀.
Ẹ jẹ́ sọ tuntun fún yín. Gbogbo èèyàn ló lè against ẹ̀. Ìrókò kan wà níléṣà, èmi ò mọ ibi tó wà bẹ́ẹ̀ o. Olúwéré, Olúwéré yìí lára sí mi tó wá sọ gbogbo àṣírí yín fún mi. Ẹ sì ti ń bọ́gi more than 100 years. It's a powerful tree. Igi ìrókò ni. Ó ṣàlàyé ara rẹ̀, ó ní ìrókò ni mí. Nígbà tó dé, mo fẹ́ sọ fún ẹni ọmọ ọdún tèmi gbé lágejù. Ó ní lágejù ní bàbá ti gbọ́gbé wọn, lágejù ní bàbá ti gbọ́gbé wọn. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n kígbe lágejù, lágejù ní bàbá ti dá wọn lọ́lá, dá mi lọ́lá Jésù láàrin aginjù ayé. Gbọ́ mi dáadáa, ní tí mò ń wúre, Olúwéré Iléṣà òun ló wá bá mi. Ó lè mi lolúwéré, èmi ní gbogbo ẹ̀dá Olúwéré pátápátá. Ẹ̀ ń bọ Olúwéré mi tí ì débẹ̀. Olúwéré yẹn mo dẹ̀ sọ fún lọ́jọ́ yẹn, mo ní mo sì ń bọ̀ wá wò ẹ́, mo ń bọ̀ wá wá bí tó wà ní Iléṣà, mi tí ì mọ̀ bẹ̀. Mo ní mo fẹ́, ó ní ẹlẹ́dàá rẹ ló ní iwájú iṣẹ́ fún ọ. Ṣé ó máa ya gbogbo Kìrìsìtẹ́nì lẹ́nu pé ah, báwo lẹ bọ́ra àbí igi òòṣà ó lè máa jíṣẹ́ fún wòlíì? Kò sẹ́ni tọ́lọ́run ò lè ránṣẹ́. Ó ní mo ṣe sọ ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí pé àìmọye àwọn wòlíì tọ́lọ́run ti rán, ṣùgbọ́n torí ìbẹ̀rù wòlíì kan ló tiẹ̀ wá dùn mí jù. Ìyẹn ni pé ó ní lára àwọn ọmọ oyè yẹn tó yẹ ẹ ṣé ó yẹ máa rán ayákìlà síra yín. Wòlíì, wòlíì Ọlọ́run, wòlíì Ọlọ́run, wòlíì Ọlọ́run lóní kẹ́ lọ yanjú èèyàn. Ẹ wá ń gbàdúrà òdì. Ọlọ́run ò lè gbàdúrà yìí o. Ẹ dákun, mo wé èèyàn kan tó mọ Bíbélì kà. Ibi tán ní kà fún gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀ ọwá Ọbọ̀kún. Ẹ jẹ́ ntí Ọlọ́run sọ ni o. Nígbà tí Olúwéré jíṣẹ́ tán tó lọ, mo wá béèrè lọ́wọ́ Ọlọ́run pé ah, ẹlẹ́dàá mi, ta ni ó rán sí mi? Tipẹ́tipẹ́ mo ti fi ìrìn àjò yìí lẹ̀, ta ló tún rán yìí kẹ́? Ẹ̀rín ni mo gbọ́ nínú etí mi. Mo mọ̀ọ́mọ̀ gbé ó ní mo ṣe sọ pé àwọn alálẹ̀ ìlú yín gbọ́ mi, máa bá mi tẹ lọ́fàn láìkẹ́. Ó ṣe ọ̀rọ̀ yìí, ó mà ṣe o, ó kà ń wò ó ní wò àwòsọnù. Ẹ gbọ́ mi dáadáa. Wọ́n bá sọ wípé ibi tí ìṣẹ̀lẹ̀ ó ti ṣẹlẹ̀ sí wọn, àwọn ọmọ afọbajẹ tó bá ṣèrú, àwọn ọmọ wọn, wọ́n á rìn jìnnà síbi tí oúnjẹ wọn wà, wọ́n á dà lárìn kiri, ebi á máa pa wọ́n, wọ́n á dẹ̀ parun lójijì. Ẹ dákun, ta ló fẹ́ bá mi ka Bíbélì? Pè wọlé sórí WhatsApp yẹn tó bá ti mọ nọ́mbà yẹn, 08257455803. Àìgbọ́ fàlà àwòkè ifá kan ò sí ń para, ó ń lọ̀rọ̀ wòlíì ìbí ọdún ọmọ fún mi o. Mo ti sọ fún ẹ, mo ní ẹ̀ta ìbọn kan ni mo jẹ́ ní kò pé méjì, bí mo bá kú ènìyàn mẹ́wàá dìde, ẹ̀san rẹ kò gbógun ẹ̀san. Ẹ lọ wò mí dáadáa, mo yàtọ̀ sáwọn wòlíì tí ó máa ní ẹ́ bí n bá fẹ́ gbàdúrà fún mi ń gbà fún ọ, lórí mi ń gbàdúrà fún yàn rẹpẹtẹ. Èèyàn lèmi ti ṣiṣẹ́ ibi ó ti fọwọ́ rẹ̀ fa ìkà, ìkà ò sì ní kà ọ́. Ẹ̀yin gbọ́, èní ọjọ́ 12 nínú oṣù kọkànlá, alágbára yóò ní fi ọ́ dájọ́. Èní lọ́jọ́ àjọ. Ẹ̀yin mo ní èní kí mo pè é, òru èní làwọn alágbára máa ń dájọ́ ìparí ọdún. Èní ni wọ́n máa ń fà mí sí àwọn ènìyàn lára. Ẹ má jà máa lọ bẹ̀, bó bá takòkò àgbàdua. Pè wọlé sórí nọ́mbà yẹn, o fẹ́ bá mi ka Bíbélì yẹn, Psalm 109. Ìwọ tó o bá máa kó mọ Yorùbá kà dáadáa ni o. Mi ì fẹ́ òyìnbó àbí fìtìfìrìn. Mo fẹ́ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá ó gbọ́ dáadáa. Ẹni tí mo fọwọ́ fetí, àwọn tán sọ pé àwọn odó ni wọ́n, wọn ò fi gbọ́ràn, pé ọmọ odó létí méjì kò fi gbọ́ràn. Dákun bá mi pè wọlé, ìwọ tó mọ̀ pé ọmọ Yorùbá kà tó dẹ̀ ti pè mí rí, àbò ní WhatsApp nọ́mbà mi 082 tó ti ń kọ́ 57455803. Ẹlòmíín wí mẹ́wàá, pásítọ̀ yìí ò tí ì ro jẹjẹ òní ó jẹ́ ọmọ sọ̀rọ̀ báwọn, ó yẹ ó pè wọ́n kọ̀kọ̀ ni. Bó o bá pè wọ́n kọ̀kọ̀, wọn ò ní gbàgò, torí pé ọkàn wọn ti le bíi ti Gòláyàtì.
Nàkànà òkúta ẹ̀gbọ́n tí Psalm 35 sọ ni. Ó ní di àpáta àti àsàmú, torí wọ́n máa fàpáta pa wọ́n ni. Àṣà ni wọ́n máa fi búlọ́ọ̀kì ọfà tẹ́ ń ta torí ẹni ẹlẹ́ni. Dákun tẹ lọ́ọ̀fù, ṣé mo sì ṣé èèyàn sì ń wò mí sá? Jẹ́ ẹ̀rí lọ́ọ̀fù ẹ tẹ́ wà lórí YouTube yẹn, ẹ dákun ẹ bá ń ta àtàpàkò yẹn, ẹ lọ subscribe síbẹ̀. Lọ́wọ́ tí mo wà yìí, òpin oṣù àti ọdún la wà, oṣù oníṣègùn ńlá la wà yìí. Ó gbúdọ̀ ṣèṣègùn ńlá fún ọ, ó gbúdọ̀ rí ìtúsílẹ̀ kúrò nínú ọwọ́ ogun tó ń jà ọ́. Àwa ò gbowó, ọ̀fẹ́ la fún mi, ọ̀fẹ́ ni wọ́n sì lò fún ọ. Gbọ́ mi, ètí Ọlọ́run rán sí ilẹ̀ Yorùbá ni mò ń jíṣẹ́ rẹ̀. Èmi á máa wí fún àwọn èèyàn pé inú igbó ni wòlíì ń gbé o. Ta ló wà mẹ́? Tí ààrẹ ní ka Bíbélì, òkè ẹ̀rù ń bà wá, kí wọ́n má lọ gbóhùn rẹ lọ́dọ̀ ọmọọba Abíọ́dún, kí wọ́n má ní wọ́n ló ka Bíbélì yẹn. Kì í ṣèbí rẹ, kì í ṣèbí rẹ, ó sì lè dìde o. Ọlọ́run ó kọ Ọyọ́ mẹ́. Psalm 109, ta ló wà ń bẹ̀? 109 Sáàmù nu. Ẹsẹ̀ òun náà pọ̀, ṣùgbọ́n díẹ̀ la máa kà mẹ́. Ó ní má ṣe pa ẹnu rẹ mọ́, Ọlọ́run ìyìn mi. Ìyìn ni pé kí Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun má pa ẹnu ẹ̀ mọ́ o. Ọlọ́run ìyìn mi. Nítorí ẹnu àwọn ènìyàn búburú àti àwọn ẹlẹ́tàn yà sílẹ̀ sí mi, wọ́n sì fi ahọ́n èké wọn sọ̀rọ̀ sí mi. Ahọ́n èké wọn, mítìn tẹ́ lọ ṣe, ẹ̀yin afọbajẹ́, ẹ̀yin ìjòyè tẹ́ lọ́wọ́ nù rẹ̀, ẹ wá ń bí o, ẹ wá gbọ́ ohùn Ọlọ́run fún ìlú Ọwá Ọbọ̀kún, Ìjẹ̀ṣà land. Ẹsẹ̀ kẹta, wọ́n sì fi gbọ́dọ̀dà, wọ́n sì fi ọ́ ro ìrora yìí, wọ́n fi ìrora yí mi káàkiri, wọ́n sì bá mi jà láì nídìí. Wọ́n ṣe kí ni? Wọ́n fi ìnira, nítorí wọ́n ní kẹ́ ẹ lọ ta ìwé fọ́ọ̀mù 300,000, ẹ dẹ̀ fẹ́ tà á ní 11 million. Ẹ wá ní ọba máa dé, ọba ò ní dórí oyè kó má jí owó. How it is possible? Dáàdì mọ́mì, báwo ló ṣe tí ọba ò ní máa ṣe tí ò dáa, tí ò ní ta ilẹ̀ kan fẹ́yàn mẹ́jọ, tí ò ní gba ìyàwó níyàwó, tí ò ní máa jó lórí TikTok, tí ò ní máa wẹ́ni tó lówó káàkiri Amẹ́ríkà? Nípò ìfẹ́ mi, wọ́n ń ṣe ọ̀tá sí mi, ṣùgbọ́n èmi gbàdúrà. Ní ipò ìfẹ́, àwọn máa ń ṣe ọ̀tá. Ẹ màmá ẹni tó yẹ kẹ́ ẹ fi jóye. Iná. Ẹ mọ ẹni tó yẹ fi jóye o, ẹ mọ ẹni tó yẹ tọ́ sí o. Sípò ìfẹ́ sí, ẹ máa ń ṣọ̀tá, ẹ máa ń ṣe ọ̀tá sí. Ẹsẹ̀ karùn-ún, wọ́n sì fi ibi san ire fún mi àti ìrora fún ìfẹ́ mi. Ṣé ẹ fẹ́ràn ilẹ̀ bàbá yín lóòótọ́? Ṣé bí àwọn baba ńlá bàbá yín ti sẹ́nu? Gbogbo ẹ̀yin wòlíì tẹ́ ń bẹ ní Ọ̀ṣun State, bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ sórí ìtẹ́ yìí, ọ̀run dá yín lẹ́bi o. Ẹ pariwo fún wọn. Remember the life of chat. Remember the growth of the private and obedience by community. A máa sọ tiwa. Wọ́n ti lọ ń kọ̀ǹpléènì wa. Wọ́n fẹ́ fúláàgì YouTube wa. Ẹ̀yin ẹlẹ́jọ́, ẹ̀jẹ̀ akọ tiwa. Psalm 8, okay, Psalm 7, Psalm 109, ẹsẹ̀ keje. Nígbà tí a ṣe ìdájọ́ rẹ̀, kí a dá a lẹ́bi, kí àdúrà rẹ̀ kó di ẹ̀ṣẹ̀.
Gbogbo àdúrà tí ọba bá máa ń gbà, ọba tí ẹ fẹ́ fi jẹ, ọba tí ò yẹ lóyè, gbogbo àdúrà tó bá ń gbà sí ìlú yóò máa di èpè fún yín ni o. Ẹsẹ̀ kẹjọ, kí ọjọ́ rẹ̀ kó kúrú, kí ẹlòmíràn kó rọ́pò iṣẹ́ rẹ̀, kí àwọn ọmọ rẹ̀ kí ó di aláìní baba, kí aya rẹ̀ kó sì di opó. Gbogbo ẹ̀yin tẹ́ bá lọ́wọ́ mẹ́ ntọ́lọ́run ní kíkà fún yín nìyẹn. Èè ṣe pé kí àwọn ọmọ rẹ̀ kí ó di aláìní baba. Ok, ẹsẹ̀ kẹwàá, jẹ́ kí àwọn ọmọ rẹ̀ kí ó di alárìnkiri tí ń ṣe agbe, kí wọn kí ó máa tọrọ oúnjẹ jẹ jìnnà síbi ahoro wọn. Ìkọkànlá, jẹ́ kí alọ́nilọ́wọ́gbàgbà kí ó mú gbogbo ohun tí wọ́n ní, kí àlejò kí ó sì kó èrè iṣẹ́ wọn. Èyí tẹ́ ẹ bá lọ́wọ́ mẹ́, ẹ gbọ́n tí Ọlọ́run wí o. Kí ẹnikẹ́ni kí ó má wá láti ṣàánú fún un, má sì jẹ́ kí ẹnìkan kí ó sì ní láti ṣe ojú rere fún àwọn ọmọ rẹ̀ aláìní bàbá. Kéènìyàn kéènìyàn kó má ṣàánú fún àwọn ọmọ ẹ̀, kéde má ṣàánú fún àwọn aláìní bàbá. Ṣe ti ń gbọ́? Ẹ ní rí kó ọmọ o. Kí a ké àti ọmọ dí ọmọ rẹ̀ kúrò, àti ìran tí ń bọ̀ kí orúkọ rẹ̀ kí ó parẹ́. Ṣe ìrántí Sọ́ọ̀lù? Ẹ̀yin afọbajẹ́, Arẹ́gbẹ́ṣọlá, gómìnà Ọ̀ṣun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣe ìrántí Sọ́ọ̀lù? Ó parẹ́ tìrantìran ni o. Gbogbo wa ò ní parẹ́ o. Mo jíṣẹ́ fún yín, ọrùn mímọ́ ibi tán ni kàdénú, mo sì kà á débẹ̀. Ọlọ́run májẹ̀mú, ọba tó dá ayé o, ọba tó dá ọ̀run, bàbá yí padà, Ọlọ́run ìpè yí padà sí ọwá o. Ọbọ̀kún Ìjẹ̀ṣà land, má jẹ́ gbóná, má jẹ́ kí gbóná wọbẹ̀, má jẹ́ kí àwọn ẹni tí ò yẹ lọ́ba, jẹ́ kí ìmọ̀ wọn kó dàrú. Olúwa gba ilẹ̀ Yorùbá fún wa, jẹ́ kí ìlérí rẹ ṣẹ. Adúpẹ́pẹ́ ṣe Olúwa, ògo mà ní fún orúkọ yín. Mo jíṣẹ́ fún yín o, ọrùn mi sì mọ́. Jésù Olúwa wa, mo jẹ́ ẹ ní orúkọ ti Bàbá, ní títí Ọmọ, ní títí Ẹ̀mí Mímọ́, kí Olúwa kó bù sí ọ̀rọ̀ rẹ̀. Ẹ já máa lọ sínú ìgboro Oǹdó, gbogbo Oǹdó State pátápátá. Ẹ káalẹ́ o. Ó dáa ká ní olórí, ó dáa ká yànyàn sípò. Ẹ má ṣì mí gbọ́, mi kì í ṣe olóṣèlú, ajàjàgbara nínú Kristi ni mí. Mo sì gbà pé Olúwa yóò ràn gbogbo ẹ̀dá lọ́wọ́, torí ológun lolúwa, ológun sì ní orúkọ rẹ̀, ìfẹ́ rẹ̀ wà títí láé. Mo kí yín lóńdó lẹ́ẹ̀kan sí i, Àkúrẹ́, Ìkẹrẹ́, Àkókó, Oǹdó, Òdìgbò, Omifọ́n, Oríta Òjó, Ọ̀rẹ́, Ọ̀rẹ́ Showboy, Alágbàdo, Costain, Àṣejìrẹ́, Ajébámibọ̀, Oníṣẹ́ eré, Mile 13, Mile 14, Àgbábú. Mo gbabẹ̀ lọ sí gbogbo ilẹ̀ Ìkálẹ̀ pátápátá láti òde rèé, Gbótako, Ayé, Àbọ̀ ìgbogbo gbogbo yín ni mo kí ẹ káalẹ́ o. Egbèrì, Waterside, ẹ káalẹ́ o. Mo kí yín dé Ajébándélé, Mo padà lọ sí Òkèigbó. Gbogbo ilẹ̀ tó ń bẹ nínú Oǹdó pátápátá ni mo kí. Gbogbo ọmọ aládégbáládé gbogbo mo kí o. Òkè wọ́n ní mi ò sọ Igbójà, Ọ̀wẹ́nà, Fágbó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Abúlé wa tẹ́kúlẹ̀ mo kí yín o. Ọ̀nà wúọ̀ yín èmi ọmọ ọ̀nà wúọ̀. Ẹ ṣeun. Ọ̀rọ̀ election tó ń bọ̀ lọ́nà lọ́lọ́run rán mi sí ilẹ̀ Oǹdó nípa rẹ̀. Ẹ mà pé èmi ò kì í ṣe politician, ṣùgbọ́n nǹkan iṣẹ́ tá a bá rán mi lèmi wòlíì Ìbíọ́dún ọmọ fún mi máa ń jẹ́ o. Ẹ sọ fún gómìnà yín tó wà ńbẹ̀ báyìí, gbogbo ipá ni kó sà. Pé ẹ̀jẹ̀ ò bọ́lẹ̀ torí mo rí ìtàjẹ̀ sílẹ̀. Mo rí ìtàjẹ̀ sílẹ̀ gan ni o. Lọ́jọ́ ìbò ẹ̀mí sọnù rẹpẹtẹ. Ṣùgbọ́n bẹ́ẹ̀ mi bá ti bọ́, bí wọn náà bá ti kúrò lórí oyè, Ọlọ́run jẹ́ kó lọ́dún 4 pé bí tọ̀gá ẹ o. Ẹ ṣí ẹ prógàmù yìí, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ gómìnà Ayédáadé àbí Ayédáadé tí wọ́n. Ọlọ́run mi kì í sọ̀rọ̀ kó sọ pé òun ò sọ bẹ́ẹ̀. Òun ni mo ṣe ń wí fún ọ lálẹ́ yìí pé ẹ sọ fún Ayédáadé pé Ọlọ́run tiwa kì í sọ̀rọ̀ ó lóun ò sọ bẹ́ẹ̀ mọ́. Ọ̀run mú mi rí ìtàjẹ̀ sílẹ̀ tó pọ̀ gan nínú election Ondo, ó sì jẹ́ tó dùn mí lọ́pọ̀lọpọ̀. Ẹ má torí níta ẹ fẹ́ jẹ́ kẹ́ ẹ wá bọ̀dẹ̀ jẹ́ o. Mo wí báyìí o, gbogbo ayé ẹ̀ ń gbọ́ mi, gbogbo ládéládé tó wà lóńdó pátápátá látòrí Òṣèmọ̀wé, Déjì of Àkúrẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ọba tó wà lábọ́yì, alẹ̀ ìkálẹ̀, waterside títí dé Àkókó, Arigidi. Ẹ pé Ayédáadé àtàwọn tó ń jáde fún gómìnà, ẹnìkan ṣe mẹ̀dọ̀ ìbò tẹ́ ẹ̀ tí ì dì. Èmi mà kán ti dì í. Ayédáadé tiwa náà dẹ̀ gbé síbẹ̀, ṣùgbọ́n tó wà mẹ́rin o. Ẹ rí pé mo ti sọ báyìí, mo là á délẹ̀ fún yín ni. Ìbò tí wọn ò tí ì dì, ìbò tí wọn ò tí ì dì, wọ́n ti ṣe election. Ayédáadé tiwa ti wọlé. Ṣé orílẹ̀-èdè nìyẹn? Ẹ mọ iye ọjọ́ tán fi dìbò Trump, àbí kí lẹ́ pé President America. Ìdí mẹ́ta ni obìnrin yẹn ò fi wọlé. Ṣùgbọ́n nínú ìran, in a spirit line, nínú ìran ní ọ̀run, obìnrin ló wọlé o. Nínú ìran, nínú ẹ̀mí, ní ti ọ̀dọ̀ bàbá mi lọ́run, obìnrin ló wọlé. Ṣùgbọ́n jẹ́ kí n sọ fún ẹ, Ọ̀rọ̀ Ayédáadé tiwa, admin mi ò ní kú fọ́tayọ̀. Mo ráwọn tó gbé last program yẹn, wọ́n gbé a lot, but ẹ fi wọ́n sílẹ̀, ẹ fi wọ́n lẹ̀ mọ́. God bless you ma. Mami Mustapha Odeshina, Mustapha Odeshina, ó ní I always enjoy your section. You are the one of the best pastor. God bless you, mami. Thank you, my admin. Ó wà in the spirit wẹ́nà ẹ tó wà nínú spirit tí ó fẹ́ bá pásítọ̀ ṣiṣẹ́ ni. Hallelujah. Wọ́n ní, can you pray so that there will be no blood, and please pray that there should be not bloodshed. Hallelujah. Màá sọ reason, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ reason tí mo fi sọ pé obìnrin ló wọlé lamẹ́ríkà, but láti orí Obama ni wọ́n ti make mind wọn, but it's not that one. Gbogbo yín ẹ̀yà black ni, this and that ni ló jẹ́ kẹ́ ẹ sọ pé bẹ́ẹ̀ ni. Ẹ rí i pé that minute ni wọ́n change position yẹn. Ṣé kí bèrè bèrè kan lọ́wọ́ ẹ̀? Ṣé kò sí ọkùnrin míì tán lè gbé jáde láti complete with Obama, with Trump? Ṣé kò sọkùnrin mi? Ọkùnrin wọ́n mọ̀, but to treat the fuck up of Africa, to treat the fuck up of Nigeria, that is why they are going and bring that man. It's a setup. One is a setup. Secondly, to láti treat the fuck up yín, láti bá yín wí, because they didn't have ọ̀rọ̀ tó jẹ́ pé ó ṣẹlẹ̀ ní France tí wọ́n fi lé France kúrò. Wọ́n mọ̀ pé bí obìnrin yẹn bá wọlé, ó máa fàyè gba Áfíríkà láti bọ́ kúrò lóko ẹrú. They set you up. Wọ́n dẹ̀ mọ̀ pé obìnrin ò lè rúùlù ẹ̀ láyé, kò tí ì ta kòkò, but in a spirit, obìnrin ló wọlé. Ẹ jẹ́ ká wá padà sọ́dọ̀ Akéré Ayédáadé tiwa. I'm not asking for money. The people that know me, nígbà tí mo sọ̀rọ̀ Akérédolú, mo sọ fún gbogbo ènìyàn. Many people called me and I told them I didn't need their money. Mo ní mi need owó yín o. Wọ́n force mi títí, mo ní mi need owó yín, mi sì need ẹni. Èlé lẹ fẹ́ bá wa fi ṣiṣẹ́, èlé lẹ fẹ́ bá wa fi ṣiṣẹ́? Mo ní èmi ọmọ wòlíì olójú kan kì í gbowó yín, májèlé ni fún èmi. Ṣùgbọ́n torí pé bàbá Mustapha tó sọ̀rọ̀ yìí ló fẹ́ kí n túṣu désàlẹ̀ kòkò. Ìyá ló máa ń dá wàhálà lẹ̀. Ẹ má bínú ẹ̀yin máa mi. Nígbà tí bàbá pé ọmọ àkọ́bí pé kó lọ pẹran, ẹ mà pé ìbejì ni wọ́n, kán lọ pẹran wá. Ìwọ tó rá mi ṣe, orí ẹ ò ní gbàbọdè. Ṣé bàbá Jákọ́bù, ṣé kò súre Isaac? Ṣé kò súre fún? Kí ló mú padà lọ ṣerú? Òun ni pé ó fèrú gbàbùkún. Mo sọ nígbà náà, ikú wo ló pa Akérédolú? Ẹ̀yin olóṣèlú yìí, èèyàn ìkà nìyí. Ṣùgbọ́n gbogbo èèyàn rò pé bí gómìnà Ondo ṣe máa ń kú nìyẹn bá ti kúrò lórí oyè. Ṣé mímí kò kú? Ṣùgbọ́n mo sọ tí mímí kò máa ṣe nígbà yẹn pé ìkan báyìí, ìkan báyìí ní kí mímí kò ṣe o, tó bá máa pòun ò ní tẹ̀lé Àgàgù lọ.
Àìmọye tó pè mí, ṣáà lè bá ṣe, ṣáà lè. Mo ní tẹ́ bá ti lè bá ṣe. Ṣèbí bẹ́ẹ̀ ti pa gómìnà. Ẹ jẹ́ kí n mọ́rọ̀ yẹn jáde, ẹ jẹ́ n tú àṣírí yẹn. Ikú wo ló pa Àjùmọ̀bí? Ikú wo ló pa Àjùmọ̀bí? Lóòótọ́ ló ti mọ̀ pé òun ní heart problem, bẹ́ẹ̀ ti sọ, ṣùgbọ́n nǹkan kan ló máa ń fa ikú ẹni kíákíá, torí pé ó ti ń sọ̀rọ̀ yẹn lẹ̀ fún yín. Ṣèbí ọ̀rọ̀ ọ̀hún náà, ẹ jẹ́ mú yín lọ síbẹ̀ báyìí. Ìdí tí mo fi sọ pé Yorùbá lọ̀tá Yorùbá gangan nìyẹn. Ṣèbí ọba tí Àjùmọ̀bí pín nìbàdàn, wọ́n ní COVID, ok, admin ní wọ́n ní COVID, ok, COVID. Ṣèbí ọba tó pín àwọn tó fi jọba tán ní láéláé, Olúbàdàn nìkan ni wọ́n máa ń jẹ́ Ìbàdàn, wọn ò gbọdọ̀ jọba kọba ó tó jẹ. Abẹ́ ti gbàgbé ìjà nù ni, torí rẹ̀ ló jẹ́ kán sowọ́pọ̀ tán pa Àjùmọ̀bí. Àwọn tán náà jọba yẹn gbà yẹn, former governor àná nìbàdàn, òun ló jẹ́ agbátẹrù ọ̀rọ̀ yẹn tó lòun ò ní gbà, tó fà á kékọ́rí. Ṣé kò padà wá jọba báyìí? Ṣé Olúbàdàn sí lórí oyè báyìí? Ṣé wọn ò fún lọ́ba òun báyìí? Ṣé Mákindé tó rọ gbogbo wọn lóyè, ṣé kò padà dá oyè yẹn padà? Mo lórí ẹ ò ní gbàbọ̀dì. Ṣùgbọ́n Yorùbá ò ronú. Bá mi, bàbá mi lọ́sọ̀ọ̀sà, ẹ ti rántí bàbá yẹn, ta ló mórúkọ ẹ? Albert Ògúndé. Ó ní Yorùbá ronú o, Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá yoyoyo bí omi òkun. Ah, ẹ ronú o, ẹ ronú. Etí ò ti kàn wá lọ́wọ́, kàn wá lẹ́sẹ̀, òun là ń lé. A máa ń fárí ẹ̀gbẹ́ kan dákan sí. Ntí Yorùbá bá ti kọjá lọ, a kì í rántí mọ́. Ṣùgbọ́n ẹ rántí pé àwọn kan náà dẹ́fìlà Awólọ́wọ̀ tán fi kó yín lọ́bẹ̀ jẹ. Àwọn kan náà pariwo àwò, wọ́n padà wá di president lẹ́nu, ayé bàjẹ́. Epo 130 náà bá o, ó di 1,250. Àní ọba tó jẹ tí ìlú fi tò. Ọdún mélòó ni Awólọ́wọ̀ lò lórí oyè? Ṣé Nàìjíríà ò bàjẹ́ nígbà náà? Ṣé ìlú ìrọgbọ? Báwo ló ṣe ṣe tó kọ́ Cocoa Board síbàdàn, tó jẹ́ pé àṣì ẹ bá a bá gbórí sókè báyìí, àṣìfìlà wo ni ìkọ́? Bó o bá wo Cocoa Board ńgbà náà, fìlà orí àṣìbọ̀. Àwọn màlúù picnic tó kó wá ní gbogbo tí ilẹ̀ Yorùbá ní kọ́ńpì tá a ní, ọyọ̀ kan péré tó kù tí Awólọ́wọ̀ mú dé òní fine milk, fine milk, fine milk, òun nìkan ló kù. Gbogbo àwọn Cadbury, àwọn tá ti ṣe bọ́ǹfìtà ọ̀sán gangan náà dé, àwọn ẹlòmíì ti ra fine milk. Ẹ máa tán pé fine milk, òun nìkan ló kù. A dẹ̀ kọ́kọ́ produce ẹ̀ Nàìjíríà ni. A lọ gbé àwọn màlúù yẹn wá síbí ni. Òun náà fi dá J4, Mile 13, Mile 12 lọ́nà ọ̀rẹ́ lọ́hùn náà fi dá gbogbo bẹ́ẹ̀lẹ̀, torí pé òun náà fi dá abatíọ̀ ní Agége náà fi dá sílẹ̀. But ẹ̀ẹ̀ka yẹn, bẹ́ẹ̀ ti fẹ́ pa ọmọ ẹnì kejì, bẹ́ẹ̀ ti máa bẹ́rí ọmọ ọlọ́mọ lérí òkun lórí tọ́mílà bíríjì, kẹ́ẹ̀dẹ̀ gbẹ́jẹ̀ ẹ̀mú olè ń wá owó òjijì, iṣẹ́ òjijì, kí pásítọ̀ gùn sórí pípùtì kó máa sọ̀rọ̀, kí iná máa jáde lẹ́nu ẹ̀, ìyẹn lẹ̀ ń wá. Ṣùgbọ́n ẹ ronú, ẹ rántí pé ikú tó pẹ́ ẹlẹ́dìyẹ kò gbọdọ̀ tún pe léwúrẹ́. Ikú tó pe lẹ́dìyẹ ló tún pe léwúrẹ́. Ikú tó pe léwúrẹ́ ò tún gbọdọ̀ pátá ni. Ó ní eléwúrẹ́ ló sọwọ́ pọ̀ tán pa ládìyẹ.
Ìgbà tó kan ládìyẹ, ìgbà tó kan eléwúrẹ́, eléwúrẹ́ yà sálọ. Ìwọ náà ńkọ́? Ikú tó pa Jùmọ̀bí nìyẹn. Ikú omi ní pa kíkanjú. Òun ló dá padà sí ọ̀dọ̀ Akérédolú. Lẹ́nìí mo sọ tí Akérédolú ṣe, ṣùgbọ́n kí náà torí ẹ̀ pa? Kí náà torí ẹ̀ pa pátápátá? Nǹkan méjì ni sign of awo ni. Ìkíní, lórí Àmọ̀tẹ́kùn, ọ̀rọ̀ Fúlàní. Ìkejì, lórí ipò. Kò dẹ̀ sí Bíbélì ní kò sí kí ohun ìkọ̀sẹ̀ kí ó má wà. Ó ní ṣùgbọ́n ègbé níbi tí ohun ìkọ̀sẹ̀ náà ti wá. Àti ṣetán àti lọlé wa. Òun lọ̀rọ̀ ayé dáadé àti gbogbo gómìnà tó jáde l'Ondo State pátápátá. Torí èrè mi, ó ní èrè mi ń bẹ pẹ̀lú mi láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ ti rí. Gbogbo nǹkan lè ṣe ni pé kí ìtàjẹ̀ sílẹ̀ kó má wà. Kò bá jẹ́ èèyàn kan bá kú tó jẹ́ pé torí election náà ṣe pa, wàá múra o. Tó pọ̀ gáà rẹ ni ó padà pọ̀, kì í ṣe pé mo wí èyí náà. Ẹ pè wọ́n, ẹ pè àwọn aráàlú, ẹ pè ìjòyè, ẹlẹ́ẹ̀fẹ́ wàhálà o, ẹ má tàjẹ̀ sílẹ̀ lóńdó, ẹ má sọ òdodo gún o. Wòlíì Bíọ́dún ọmọ fún mi ni mí o. Èmi nìjì ńlá tẹ́nìkan ò lè gbé mọ̀nàmọ́ná tí sojú ọ̀run mọ̀nà. Bí mi gbélé máa gbátẹ́gùn, bí mi gbátẹ́gùn máa gbé ìwé kíkásíkásí ejò tí ń bẹ lórí àpáta tí ìlú kọrùkọrù. Ẹ̀ka alẹ́ lẹ́ẹ̀kan sí i. Orúkọ mi ò yí padà, wòlíì ọmọọba Abíọ́dún ni mò ń jẹ́. Orúkọ ìjọ wa ní Aláṣeyọrí Great Chapel Prayer Ministry tí a kalẹ̀ gbà sí ìlú Pápá Lanto along Ìlaro Express Road. Ẹlẹ́ẹ̀ lọ sí abúlé Òdo, ẹ bèrè orí òkè Aláṣeyọrí, èmi lẹ́ẹ̀ bá ń bẹ̀, ẹ̀yin lẹ́ẹ̀ wá, èmi lẹ́ẹ̀ bá o. Bó o bá fẹ́ pè mí fún àdúrà, àbó ńlá kan kò yọ, àbó ńlá kan kọjá, pè mí sórí nọ́mbà yìí 08057455803. WhatsApp nọ́mbà ni o, 08057455803. Bó o bá ti ń gbádùn ètò yìí tó ń lọ́ọ̀fù ẹ̀ síwájú, dákun má gbàgbé láti máa fi owó dátà ránṣẹ́ sí wa, torí a kì í gba nǹkan kan lọ́wọ́ ẹnikẹ́ni. À ń bá iṣẹ́ tiwa rè, àníṣẹ́ lọ́wọ́, àjókòó ti ṣe wòlíì nìkan. À ń bá yàn kọ́lé, à ń bá yàn clean ilé rẹ̀. December ti dé, o lè gbéṣẹ́ péńtì ilé rẹ̀ fún wa. A ní company which is a ní registration company pẹ̀lú ìlú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n bá a bá ti gba Yorùbá Nation, torí pé àjọ ń ṣe ọ̀rọ̀ ìlú òda ẹja pín Nàìjíríà ní ìjọba Nàìjíríà ò gbéṣẹ́ fún wa mọ́. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ má jẹ́ kí ebi ó pa wá láì àdẹ̀ lè parọ́ gba nǹkan lọ́wọ́ ènìyàn, ṣùgbọ́n ẹ ràn wá lọ́wọ́ láti fún wa ní iṣẹ́ nígbà tọ́lọ́run ò dá sí ìgbàṣẹ́ lọ́wọ́ wa. Ọlọ́run ó dìgbà tó bá pọ́ ọmọ 60 years kó tó lè sọ pé máa ń ṣọlẹ̀, ṣùgbọ́n kò sígbà tó pè wá tá a ṣiṣẹ́ ìránṣẹ́ lórúkọ Jésù. Àánú Ọlọ́run, ẹwà Ọlọ́run yóò bá wa gbé. Ibì kan rèé lọ́n pè wá sí, adẹ̀ ń lọ lórúkọ Jésù. A ó jọ rí àánú gbà. Àwa ń bẹ̀ lọ́jọ́ Sunday, a fẹ́ lọ wàásù ni lórúkọ Jésù. Wàhálà àánú gbà, ògo rẹ ò ní wọmi. Ó lè ràn wá lọ́wọ́ nípa dátà fún àwọn ètò yìí. Tí ó bá fẹ́ sẹ̀dí, ẹ pè wá sórí WhatsApp nọ́mbà yìí, àbí kẹ́ ẹ sọ fún apẹ́fẹ́, à lè sọ irú èyí tí a fẹ́ fún ọ lórúkọ Jésù. Kò sí ní tó kéré, ran opó àti àwọn aláìní lọ́wọ́ o. Ohun tó dáa nìyẹn. Mú ìdámẹ́wàá àti ọrẹ kó o fi lọ oúnjẹ fún opó àti àwọn aláìní baba, aláìní ìyá àti àwọn tí ò rí jẹ. Ẹ ran àwọn ènìyàn lọ́wọ́. A ní ọba méjì, bẹ́ẹ̀ bá fẹ́ ran àwọn opó àti àwọn aláìní lọ́wọ́, a ní wọn lọ́wọ́. Oṣooṣù là ń ṣe é lórúkọ Jésù. Wàhálà ànúgbà. Bóyá o fẹ́ ra dátà fún wa ní, àbí o fẹ́ ràn wá lọ́wọ́ nípa orí òkè kọ síbẹ̀ tá à ń ṣe lọ́wọ́ ní ìlú Pápá lórúkọ Jésù. Ọlọ́run ìwọ náà kọ́lé ayọ̀ o lórúkọ Jésù. O ò ní dánìkan ṣayé ẹ̀, a ò tọrọ ṣùgbọ́n a bẹ̀bẹ̀ fún ni. Ẹni tí Ọlọ́run bá ràn lọ́wọ́ kó ràn wá náà lọ́wọ́. First Bank, First Bank, 2034550340. Lẹ́ẹ̀kan sí, First Bank, 2034550340. Òtúyẹmí Abíọ́dún Owólabí ló wà ńbẹ̀. Ṣáà kọ síbẹ̀ pé orphanage ni o, widow ni o, ìrànlọ́wọ́ dátà ni o, àbí ìrànlọ́wọ́ fún kíkọ́ orí òkè aláṣeyọrí. Lórúkọ Jésù, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Tèmítèmí, ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta, ẹ̀rá ànúgbà. Bí o ti ràn ọmọ Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run yóò ràn wọ́n náà lọ́wọ́ nípa ètò tí à ń ṣe yìí. Mọ́mì, ẹ̀mí la fi ń ṣe é. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹni tí Ọlọ́run bá ràn lọ́wọ́, kó darapọ̀ mọ́ wa láti ràn wá lọ́wọ́. Ọlọ́run á ràn iṣẹ́ tiẹ̀ náà lọ́wọ́ o lórúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú yóò sì gbé wọn náà débi ilẹ̀ ìlérí. Lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun ni mo gbàdúrà. Ẹ ṣé, à ń lọ. Gbogbo ẹni tó bá gbẹ́tò yìí, jẹ́ gbàdúrà fún ọ. Mo súre fún ọ bí mo ti ń lọ. Bóyá òru ló wà ní àbí ọ̀sán àbí àṣálẹ́. Lọ ríre gbà, àánú kò tẹ̀ ọ́ lọ́wọ́. Bó o ti wọ wákàtí àánú, aago 12 yẹn ti lù, àti bọ́ sí wákàtí àánú. Àánú á dìde fún ìran rẹ. O ò ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ o. Ayé ò ní fọ́ ẹ lójú. Ah, mo ní mo ti fọ́ lójú lọ́dún 5, kí wọ́n bá bá fọ́ lójú. Ẹni bá múra láti fọ́ ẹ lójú, lórúkọ Jésù, ẹ̀mí mọ́ kó fẹ̀mí ẹni náà dì. Ògo rẹ̀ á la ayé já. Ó ní wọ́n da àgbáyé já, a ó sinmi bí ọba. Wọ́n ó débi tí ìran mi ò dé rí o. Wọ́n la àgbáyé já. Ẹni bá ti bínú mi bínú àyànmọ́ tiẹ̀ náà, ilẹ̀ á gbé mi. Gbọ́ aláṣẹ ọ̀run, Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Gbogbo ènìyàn lápè síbi àjọ̀dún wa tí a pè àkórí rẹ̀ ní oníṣègùn ńlá wà ní. Oníṣègùn ńlá wà ní Jésù abánidáró. Bẹ́ẹ̀ ni, a pè gbogbo ènìyàn kí ẹ darapọ̀ mọ́ wa. 72 hours wa máa bẹ̀rẹ̀ láti on the 27, 28, 29, great night, cow day on the 30. Ọjọ́ àjọ̀dún ni on the 1 of December. Oṣù mọ́ǹtì bẹ́ẹ̀dẹ̀ mi nìyẹn. Ṣùgbọ́n ọjọ́ bẹ́ẹ̀dẹ̀ tèmi 31st ni. Ṣùgbọ́n ayọ̀kanú ẹ̀ a fi ṣe àjọ̀dún orí òkè aláṣeyọrí. Darapọ̀ mọ́ wa. Oríṣiríṣi àwọn olórin nínú 72 hours yẹn láwùjọ pàdé mẹ́. Ẹ máa pàdé mi wòlíì bí ọdún ọmọ fún mi láti súre fún gbogbo ènìyàn pátá ní alẹ́ yẹn, nítorí pé a máa wọlé májẹ̀mú bá ti ń wọ lọ́dọọdún náà nìyẹn. Láti on the 27, alẹ́ 27 la máa wọlé májẹ̀mú yẹn. A máa jáde padà ní alẹ́ 29. Ṣùgbọ́n màá súre fún gbogbo ènìyàn pátápátá láti darapọ̀ mọ́ ọ. Ìwọ tó bá sì nífẹ̀ẹ́ sí pé ọṣẹ tá a máa ṣe ń bẹ̀ nílé májẹ̀mú yẹn, but mi ì lè sẹ́ǹdí ẹ o, torí owó tán fi ń gbé ẹrù sí owó yẹn gara. Ṣùgbọ́n bó bá lè rí ẹni tó ń bọ̀ tó lè bá ẹ gbà ike kan, ike bí ọṣẹ bó bá ti fẹ́ jẹ́ kó rọṣẹ irú ètò fi ń wẹ̀, sọ kó kọ́ irú ọṣẹ tó fi ń wẹ̀, kó sì fowó ẹ̀ sí i. But tó bá jẹ́ pé àwọn la máa fún ẹ lọ́ṣẹ is 5,000 naira. But tó bá jẹ́ ìwọ ló máa kọ́ṣẹ́ wá, wàá mú 2,000 naira wá pẹ̀lú ẹ̀ láti lè jẹ́ kí ẹni tó fẹ́ sọ di ọṣẹ àti àwọn kankan tí wọ́n fẹ́ fi sínú ẹ̀. Lórúkọ Jésù, wàá rà àánú gbà, ògo rẹ̀ á fọhùn nílé májẹ̀mú yẹn. Bá ti wọlé ní alẹ́, ohùn mi lásán lè máa gbọ́ lórí online. Ó di ọlọ́jọ́ 29 kẹ́ tó tún rí mi face to face báyìí. Ṣùgbọ́n mo máa ṣe ọ́díò láti máa fi gbàdúrà fáwọn èèyàn lórúkọ Jésù. A dẹ̀ máa gbé gbogbo live yẹn live and direct ní gbogbo ọjọ́, both ọ̀sán òru o. Ẹ dákun, ẹ support wa pẹ̀lú data. Ní on the 29, a máa gbàdúrà fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá nation. Gbogbo ìdíwọ́ àti ìdènà tó bá lágbára lórí ẹ̀, kó lú Ọlọ́run àwọn ọmọ ogun kó fẹ̀mí wọn ṣòfò. Àlàáfíà Ọlọ́run yóò bá yín gbé. Orúkọ mi ò yí padà, wòlíì bí ọdún ọmọ fún mi ni mò ń jẹ́. Jẹ́ mo gbàdúrà fún ọ bó ti rí àánú gbà lẹ́ni. Ilẹ̀kùn àánú yóò ṣí fún gbogbo yín o. Ẹ ò ní kú fọ́tayọ̀, ẹ wọnú ògo àti májẹ̀mú lọ. Gbọ́ aláṣẹ òun Jésù Olúwa wa. Ah, màmá yẹn, àwọn náà wọ́n ní I promise ẹ. Bẹ́ẹ̀ ni màmá Mustapha, mo gbàdúrà fún yín màmí lórúkọ Jésù. Ibi gíga ọ̀run yóò mú yín débẹ̀. Ẹ ò ní kú fọ́tayọ̀ o. Jésù Olúwa wa. Ṣé ó yẹ kẹ́ ẹ tún máa gbé wa wò?
Bí mo ti jókòó yìí tí mò ń sọ̀rọ̀ yìí, wọ́n dẹ̀ ń ta mí lọ́fà. Ẹ rí i pé ẹnì yẹn gbìyànjú. Ṣé ká wí sí wọn pé bàbá dáríjì hàn, wọn ò mọ tí wọ́n ṣe ni, àbí ká wọ́n fún wọn ká tó lọ? Ẹ dákun, mo fẹ́ yàn méjì. Ẹni tó ta mí lọ́fà yìí, ṣé kí wọ́n fún ni, àbí ká ní bàbá dáríjì torí kò mọ tó ń ṣe? Ó ní agbára mi màmá kọ́ o, àánú ni mo rí gbà. Wẹ́ ogun ọ̀run ní kí dáríjì ẹ̀, ṣùgbọ́n ìyànjú tó gbà má yàjú sọ̀rọ̀ tó ju ẹ lọ o. God bless you. Orúkọ mi ò yí padà, wòlíì ọmọọba Abíọ́dún ni mo jẹ́. Nọ́mbà mi rí lẹ́ẹ̀kan sí 08257455803. God bless you. Bye for now.